Tọ́lọ́run bá ń lóyún fún yín, tẹ́ ẹ wá lọ fi ìgbéraga sí i, tàbí tẹ́ ẹ ń rò pé tẹ́ ẹ bá ṣe fún un, ebi ni ó pa kú. Ẹ gbàgbé o. Ọlọ́run tó ń lóyún lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀sórí ọwọ́ yín mọ́, yóò tún gbẹ́ lòmíì dìde sí i. Àmọ́ ẹ mọ́ wàá gbàgbé o pẹ́ni tó lónìí ó lè mọ́ lọ́la. Tó bá jẹ́ lọ́la Àṣàkẹ́, òní ó ràn yín lọ. Tẹ́ ẹ sì fìgbéraga sí lónìí, sẹ́yìn pé ti dínà mórè tọ̀la lọ́wọ́ rẹ̀. Àánú lẹ rí gbà o. Bó ti wù kéèyàn lówó tó láyé, yóò lẹ́ni tó lówó jùlọ, yóò sì lẹ́ni tó kéré sí i. Àárín làwọn ẹ̀dá wà láyé. Bó ti wù kẹ́ ẹ lówó lọ́wọ́ tó, àwọn kan ní jù yín lọ, àwọn kan ò ní tó yín. Bó ti wù kẹ́ ẹ dẹ̀ mọ́ ní tó, ẹ̀ tún láwọn tó jẹ́ pé ẹ better, ẹ̀ sì láwọn tó better yín. Ìyẹn ni wípé àwọn kan ó sàn jù yín lọ, àwọn kan ò ní tó yín. Tọ́lọ́run bá wá ń lọ àfúnyìn, ẹ jẹ́ á ṣe dáadáa sí i. Ẹ jẹ́ á wò pé kì í ṣagbára wa, àánú ni. Alájíkẹrẹ ni.